Dédé àsìkò yìí o láti ìkànnì BGI TV. Òní lọ́jọ́ 21 nínú oṣù kẹta ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n kókó tó wà nínú ìròyìn náà. Guru Maharaji ti sọ̀rọ̀ lórí ìbáṣepọ̀ tó wà láàrin òun àti Adédọ̀yìn. Ìyàwó gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Anambra ló ti sọ̀rọ̀ sókè lórí bí Bianca Ojukwu bó ṣe gbá a lójú. Lọ́wọ́ kan náà, ikọ̀ IPOB ti sọ̀rọ̀ tí wọ́n sì ti fọhùn tako ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n gẹ́gẹ́ bí ẹni tó sọ àdó olóró sí ilé ààrẹ àpapọ̀ ti ẹgbẹ́ Ohanaeze. Iléeṣẹ́ ọlọ́pàá ti ṣèdánilọ́wọ́kọ́ fún àwọn òṣìṣẹ́ ọlọ́pàá láti máa yẹ àwọn ìwé kan wò lára ọlọ́kọ̀ àti ohun tó ní ṣe pẹ̀lú òfin rími látinú má rími láti ìta àti tinted glass. Lọ́wọ́ kan náà, àjọ FRSC tó wà fún ẹ̀ṣọ́ ààbò ojú pópó ló ti rọ àwọn ọlọ́kọ̀ láti tètè lọ ṣe àtúnṣe sí àwọn táyà ọkọ̀ àtàwọn nǹkan míì lára ọkọ̀ lásìkò òjò yìí. Ilé-ẹjọ́ ti gbé ẹ̀gbọ́n àtàbúrò kan tì pa sí àtìmọ́lé látàrí wípé wọ́n jí sílìn eléyìí tó jẹ́ ti mọ́sálásí. Ìròyìn ọ̀hún rèé, ṣùgbọ́n kí n tó fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ má gbàgbé, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV sójú òpó YouTube yín, ẹ subscribe, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ sì tún pín kiri fáwọn ẹlòmíín kí wọ́n lè mọ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lọ́wọ́ kan náà, ẹ bọ́ sójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wọn, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tí ó jẹ́ olùdálẹ̀ ìjọ kan tí wọ́n sọ pé ó wà fún ìfẹ́ kan nínú mọ̀lẹ́bí, ìyẹn Satguru Maharaji, ló ti fọ̀ sóde báyìí tó sì ti sọ ìbáṣepọ̀ tó wà láàrin òun àti Rahman Adédọ̀yìn eléyìí tílẹ̀ ń dò yíká lọ́wọ́ lórí ọ̀rọ̀ ikú Timothy Adégòkè. Ó ṣàlàyé lórí ipò tí nǹkan dé dúró nígbà tó báwọn oníròyìn sọ̀rọ̀ nínú ìpàdé òròyìn kan tó pè nílùú Ìbàdàn lálẹ́ àná. Níbẹ̀ ló ti ṣàlàyé pé Adédọ̀yìn tó ní òtẹ́ẹ̀lì, ìyẹn ilé ìtura ní ìlú Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, eléyìí tí wọ́n ní ń ṣe ní Adégòkè Timothy tó gbẹ̀mí mì sínú ilé ìtura náà, ló ti ṣàlàyé làbárè tó sì ní ń ṣe lòun ò mọ nǹkan kan nípa ẹ̀. Lọ́wọ́ kan náà ló ní wípé òun àti Adédọ̀yìn kò tiẹ̀ mọra wọn rí, àyàfijọ́ kan eléyìí tí ó ń ṣe ọjọ́bí tí ó ké sí òun tí òun sì kàn sí ibẹ̀, léyìí tó jẹ́ lẹ́yìn ìgbà tí ó ń díje fún ipò ọba aláyé nílùú Ilé-Ifẹ̀ léyìí tí í ṣe ti Ọ̀ọ̀ni tilẹ̀ Ifẹ̀ ńgbà náà, àmọ́ tó jẹ́ pé tí ò padà jáwé olúborí, tó ń sì gbìyànjú gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ ọ̀kan lára ọmọ ilẹ̀ Oòduà láti wá kí ohun gbogbo kó padà tó láàrin ẹnìkíní àtẹnìkejì kí nǹkan sì lè gún lágbọn ti ọ̀rọ̀ ọba aláyédè. Lọ́wọ́ kan náà ló wá ṣàlàyé pé òun ò tiẹ̀ pàdé Adédọ̀yìn rí láyé tàbí kàn sí rí níbì kankan. Bákan náà làwọn òjò ní nǹkan kan táwọn jọ ṣe papọ̀ rí tó fi ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikú Timothy Adégòkè eléyìí tí àwọn kan tí wọ́n ń gbé ìròyìn rẹ̀ kiri, tó ń ṣàlàyé pé ṣe ni káwọn èèyàn má ṣe fi èrí igi yí obì tòun lára nítorí òun ò mọ nǹkan kan lórí ikú Timothy Adégòkè àti Abdulrahman Adédọ̀yìn. Ẹ̀wẹ̀, ìyàwó gómìnà tó ṣẹ̀ṣẹ̀ gbépò sílẹ̀ nípínlẹ̀ Anambra, ìyẹn Willie Obiano, òun ló ti fọ́ sóde lórí ìgbájú tó jẹ lọ́wọ́ Bianca Ojukwu. Ó ṣàlàyé pé Bianca Ojukwu òun ni ó gba létí ní ibi ìfilọ́lẹ̀ kan eléyìí tí wọ́n ti ń ṣe ìbúra fúnni fún gómìnà ìpínlẹ̀ Anambra tuntun, ìyẹn Soludo. Níbẹ̀ ló ti ṣàlàyé pé ń ṣe lòún dìde lórí àga òun láti lọ kí ẹni tí í ṣe Bianca Ojukwu kó tó di wípé ó déédéé fi ìfọ́tí fún òun, léyìí tó ń sì hùwà gẹ́gẹ́ bí ọlọ́gbọ́n dorí ẹja mú ẹ̀dá, tóun ò sì dá ìgbájú náà padà, àmọ́ tóun ra kúrò níwájú ẹ̀ lóní wọ́rọ́wọ́.
Nínú àtẹ̀jáde ọ̀hún tó fi léde látọwọ́ ẹni tí í ṣe agbẹnusọ rẹ̀ ìyẹn Chidi, agbẹnusọ rẹ̀ ìyẹn ẹni tó jẹ́ Chidiebele Obika, òun ló ṣàlàyé ọ̀rọ̀ wípé ń ṣe ni òun kàn lọ kí tẹ́lẹ̀ láti lè fi ìwà ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ eléyìí táwọn jọ ní láti fi kàn sí i, léyìí tó jẹ́ pé ọ̀rọ̀ sì bá ìbá míì jáde. Bẹ́ẹ̀ ló ṣàlàyé pé ń ṣe ni òun rí i gẹ́gẹ́ bí ohun tó kù díẹ̀ káàtó tí kò sì mọ́pọlọ dání. Ikọ̀ tó ń pè fún ìdásílẹ̀ ìlú olómìnira ti Biafra tá a mọ̀ sí IPOB ló ti fọhùn jáde lónìí, tí wọ́n sì bẹnu àtẹ́ lu àkọlù àbádì kan tó wáyé níbi tó ti ju àdó olóró sí ilé ààrẹ àpapọ̀ ti ẹgbẹ́ Ohanaeze, ìyẹn ọ̀jọ̀gbọ́n George Obiozor. Níbẹ̀ ni wọ́n ti ṣàlàyé wípé ń ṣe ni kí àwọn èèyàn má ṣe fi èrìgì yóbì ikọ̀ IPOB lára, pẹ̀lú bí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn kan ṣe ń wípé ń ṣe ni ikọ̀ IPOB ló mọ̀ sí irú àjálù bẹ́ẹ̀ eléyìí tí ó sì ní nǹkan ṣe pẹ̀lú àkọlù tán ṣe sílé ààrẹ ọ̀hún. Ó wá ṣàlàyé pé ó jẹ́ ohun tó irọ́ tó jìnnà sóòótọ́, tó sì ní ń ṣe ni káwọn èèyàn yéé fojú burúkú wo ikọ̀ IPOB. Ẹni tó ṣe agbẹnusọ ikọ̀ náà nínú àtẹ̀jáde tó fi lóde, ẹni tí í ṣe Emma Powerful, ló ṣàlàyé pé ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó, tó ń sì mọ̀ pé ń ṣe ni àwọn olóṣèlú kan lorú ọ̀rọ̀ bẹ́ẹ̀ láti lè fi wé ọ̀rọ̀ burúkú mọ́ ikọ̀ IPOB lẹ́sẹ̀, kán lè di ẹni tí kò ní tẹ́wọ́gbà àti ẹni tí wọ́n mọ̀ fojú burúkú wò láwùjọ. Ó wá ṣàlàyé pé ń ṣe ni àwọn gan kọjú oró mọ́ irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ léyìí tó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó. Iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ṣàlàyé ọ̀rọ̀ tí wọ́n sì ti fi ìfòfindènà mú àwọn ọlọ́pàá láti má ṣe máa yẹ ìwé kan wò eléyìí tí wọ́n pè ní custom papers, eléyìí tó jẹ́ tàwọn awakọ̀. Lọ́wọ́ kan náà, kí wọ́n ṣe má ṣe máa mú ohunkóhun tó ní ṣe pẹ̀lú gíláàsì ọkọ̀ eléyìí tí wọ́n pè ní tinted glass, jẹ́ ń rí ọ látinú mọ́rí mi láti ta. Wọ́n ṣàlàyé ìdí abájọ náà lórí ẹ̀. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Olúmúyìwá Adéjọbí, òun ló ṣàlàyé ọ̀rọ̀ lójú òpó abẹ́yẹfò Twitter, níbi tó ti ṣàlàyé wípé ń ṣe ni àwọn sì ṣẹ́wélé náà lásìkò yìí, tó sì jẹ́ pé wọn ò kàn gbọ́dọ̀ déédéé máa dá ọkọ̀ dúró béèrè fún custom papers tàbí eléyìí tí ń pè ní tinted glass náà fún tàsìkò yìí. Lọ́wọ́ kan ló wá ṣàlàyé pé àyàfi tó bá jẹ́ pé àwọn àyẹ̀wò kan eléyìí tó jẹ́ alákòóríjọpọ̀ ṣe ó wáyé lókù nìkan ni wọ́n fi lè béèrè fúnrú ẹ̀. Ó wá ṣàlàyé síwájú sí i wípé ń ṣe ni kí wọ́n sì lọ sẹ́wélé ná lórí ẹ̀ náà nítorí àwọn akitiyan kan tí iléeṣẹ́ ọlọ́pàá ń ṣe láti mú ohun gbogbo padà bọ̀ sípò. Àjọ ẹ̀ṣọ́ ààbò ojú pópó lórílẹ̀‐èdè Nàìjíríà tá a mọ̀ sí FRSC tí ẹkùn ti Ìdí Ìrókò ló ti ṣàlàyé ọ̀rọ̀ wípé ń ṣe ni àwọn ń gba àwọn ọlọ́kọ̀ nímọ̀ràn láti tètè lọ wo àwọn táyà ọkọ̀ eléyìí tó bá kù díẹ̀ káàtó nínú ọkọ̀ wọn, kí wọ́n sì ṣe àtúnṣe sí i tó ń ti eléyìí tí ń fọ iwájú ọkọ̀ lásìkò òjò, eléyìí tá a mọ̀ sí wáìpà. Lọ́wọ́ kan náà ni ọ̀gágun wọn ní ẹkùn náà, ìyẹn ti ẹkùn ti Ìdíròkò nípínlẹ̀ Ògùn, ìyẹn alàgbà Akínwùmí Ọlálúwòye, tó sì fi ọ̀rọ̀ àmọ̀ràn sóde ní Ọ̀tà nípínlẹ̀ Ògùn, níbi tó ti ní ó ṣe pàtàkì lásìkò yìí kí wọ́n dúró wo àwọn ibi tó tún kù lára ọkọ̀ wọn, nítorí àsìkò òjò jẹ́ àsìkò kan jẹ́ pé ọlọ́kọ̀ ló nílò láti máa ṣọ́ra nítorí ilẹ̀ ń yọ̀ nígbà tójò bá ti rọ̀, tó sì ní àsìkò òjò ọ̀hún ńlá sì ti wọ̀ tán po báyìí, tó sì ní ó ṣe pàtàkì kí wọ́n ní lọ́kàn wípé ààbò ẹ̀mí àti dúkìá ó ṣe pàtàkì lásìkò yìí. Lọ́wọ́ kan náà, ó tẹnumọ́ wípé ń ṣe ni kí ọlọ́kọ̀ kó gbìyànjú àti máa wá bí àsí, ìyẹn níbi tó dúró re, eléyìí tí kò tún ní kó wàhálà sílẹ̀ lásìkò tójò tó lágbára bá ń rọ̀ lọ́wọ́, léyìí tí wọ́n sì fẹ́ gbìyànjú láti dúró díẹ̀. Lọ́wọ́ kan ló tún ṣàlàyé síwájú sí i pé ó yẹ kí àwọn ọlọ́kọ̀ ní àmì kan eléyìí tí ń kìlọ̀ fúnni nígbàkigbà tí ọkọ̀ bá níjàkulẹ̀ lójú pópó, tí wọn yóò gbé sí ọwọ́ iwájú kọ́lọ́kọ̀ míì tí ń sáré bọ̀ kó má bàa rọ́ lù ú. Lákòótán, ìròyìn tún fi yé ni wípé ẹ̀gbọ́n àtàbúrò kan tó kọ wọ́n jẹ́ Àánú, ọmọ 20 ọdún, àti Táyọ̀ Akínsànyà tó ń jẹ́ ọmọ ọdún 18, ó ní ilé-ẹjọ́ ti dájọ́ ẹ̀wọ̀n oṣù 3 fún nítorí pé wọ́n jí fáànù eléyìí tí wọ́n ń gbé sókè tó ń pè ní ceiling fan ní mọ́sálásí kan eléyìí tí iye rẹ̀ wọ ẹgbẹ̀rún 44 náírà. Ìròyìn fi yé ni gẹ́gẹ́ bí ohun tí agbèfọ́ba kan tó fọ̀ sóde, ìyẹn ẹni tí ṣe E.O. Adaralóyè ló ṣàlàyé fún ilé-ẹjọ́ wípé àwọn wọ̀nyẹn ni wọ́n dá ẹ̀ṣẹ̀ ọ̀hún ní ọjọ́ 17 oṣù kẹta ọdún tá a wà nínú èyí, nìkan bíi aago 11:30 òru, lásìkò tí wọ́n dédé ṣe àkọlù sí mọ́sálásí náà, tó sì ní ojú tó kù díẹ̀ káàtó. Gẹ́gẹ́ bí ohun tí adájọ́ ilé ẹjọ́ ọ̀hún, ìyẹn A.O. Adéyẹmí, tó gbé kalẹ̀, ló ṣàlàyé pé àwọn ẹ̀rí máa jẹ́mìísọ eléyìí tí agbèfọ́ba fi sóde ló fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn wọ̀nyẹn ló jẹ̀bi lóòótọ́, tó jẹ́ pé lóòótọ́ ni wọ́n jí nǹkan nílé Ọlọ́run. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntí dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó náà ẹlẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín o wípé Guru Maharaji ti fọhùn sóde lórí ìbáṣepọ̀ tó wà láàrin òun àti Rahman Adédọ̀yìn. Mo kà á fún yín wípé ìyàwó gómìnà ìpínlẹ̀ Anambra tẹ́lẹ̀ rí, ìyẹn Obiano, ló ti ṣàlàyé lórí ìgbájú eléyìí tí Bianca Ojukwu fún un. Mo tún kà á fún yín wípé ikọ̀ IPOB ti tako àwọn ìròyìn kan tí ń gbé kiri táwọn gan ló ṣe àkọlù sílé ààrẹ àpapọ̀ ti Ohanaeze. Ẹ̀tún rí gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ti ní kí ìdáwọ́dúró lọ wà fáwọn ọlọ́pàá ná lórí mímọ́ ṣàyẹ̀wò lórí customs papers àti tinted glass. Ẹ̀tún rí gbọ́ wípé àjọ ààbò ojú pópó tá a mọ̀ sí FRSC ti rọ àwọn ọlọ́kọ̀ láti ṣàtúnṣe tó bá ṣe pàtàkì lára ọkọ̀ lásìkò òjò yìí. Mo tún kà á fún yín wípé ilé ẹjọ́ ti rán ẹ̀gbọ́n àtàbúrò kan lọ sí ọgbà ẹ̀wọ̀n látàrí ẹ̀sùn olè jíjà ní mọ́sálásí kan. Ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like, ẹ pín o fáwọn ẹlòmíín kan máa tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lọ́wọ́ kan, tẹ́ ẹ bá bọ́ sójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ o láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Lọ́wọ́ kan náà, à ń fàsìkò yìí tún kí Bàbá Gbàgede Ìmọ̀ kú ọjọ́bí tó ti dé tako lọ́la òde yìí, tí í ṣe ọjọ́ 22 oṣù kẹta ọdún 2022. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntìdédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ló kàròyìn. Ẹ ṣé púpọ̀, ó dìgbà kan náà.